Gbogbo ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20 10 ló ràwọ̀ iná tó kanranyan Aries, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ ohun tí oṣù kẹjọ August ti ọdún 2025 ní fún yín fún dáadáa ìgbésí ayé yín. Kí ẹ gbọ́ àwọn nǹkan tí a ní nínú oṣù kẹjọ August yìí, bí àwọn òṣùpá tuntun, òṣùpá ràbàǹdẹ̀ àtàwọn nǹkan míì tó kàn ìràwọ̀ yín tó ṣe pé ó ní ipa tó ń kónú ìgbésí ayé yín, tó ṣe pé tí ẹ bá ń gbọ́ àwọn nǹkan tí à ń ṣàlàyé yìí, tí ẹ bá sì mú wọn lò, á jẹ́ èyí tó ṣe pé á bí kí gbogbo oṣù yìí kí ó rọrùn fún yín, tẹ̀sí máa rí tí yín ṣe lóṣù yìí. Ẹ subscribe báyìí báyìí kẹ́ lè máa jàǹfààní àwọn irúfẹ́ fídíò tá à ń fi léde ní gbogbo ìgbà fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn yìí. Bẹ́ẹ̀ sì ni kí ẹ share rẹ̀, kí ẹ copy link ẹ̀, kẹ́ lọ fi sí WhatsApp, kẹ́ fi sí Facebook, kẹ́ fi sí gbogbo bí káàkiri kó lè jẹ́ wúlò àti àǹfààní fún ọ̀pọ̀ ènìyàn. Ẹ káàbọ̀ sínú oṣù kẹjọ August ti ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ lóṣù yìí máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, oòrùn ó wà nínú ilé ìràwọ̀ Leo, bẹ́ẹ̀ sì ni a ní Mercury, èyẹn tó wà ní retrograde látijọ́ 3, òun náà wà nínú ilé ìràwọ̀ Leo, tó sì jẹ́ pé méjèèjì ti kán lora wọn nínú ilé kan náà báyìí, ìyẹn Sun conjuncting Mercury. Ọjọ́ tòní leléyìí wáyé, tí ń ṣe ọjọ́ Friday, August 1 ọdún 2025 tá wà nú ẹ̀ yìí, téyì sì lè fẹ́ fa kí àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ bí kẹ́yìn gan fúnra yín kẹ́ má lè understand ara yín díẹ̀díẹ̀, tàbí káwọn èèyàn gan má lè understand yín, pàápàá tí ẹ bá ń ṣàlàyé nípa nǹkan kan èyí tó ṣe kókó nínú ìgbésí ayé yín, bóyá lórí iṣẹ́ ni àbí lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí distraction fẹ́ wáyé púpọ̀ láàyè iṣẹ́ ní ọjọ́ tí à ń sọ yìí lọ sí iwájú díẹ̀. Àwọn nǹkan tí ẹ sì wá ń ṣe lákòókò yìí bí iṣẹ́ ní láti rí dájú pé ẹ tún ń double check, ẹ tún ń gbó dáadáa kó má bàa sí mistake rẹpẹtẹ. Ọjọ́ kan náà sì rèé, ó ṣeé ṣe kí ẹni tó ṣe é pé tọ́jọ́ 3 tí ẹ ti ríra sẹ́yìn, kí ẹ tún ríra kó tún wọnú ìgbésí ayé yín. Ẹnìyẹn lè jẹ́ ẹni tó ṣe é pé ẹjọ́ ní relationship papọ̀, ó sì lè jẹ́ relationship ti iṣẹ́. Bákan náà sì rí, ẹ rí dájú pé ẹ gbájúmọ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí kọ̀rọ̀ yín jágere, káwọn èèyàn lè ní àgbọ́yé yín dáadáa ní àkókò tí à ń sọ yìí. Tó bá wá di ní ọjọ́ Thursday tí ń ṣe August 7, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Mars ó máa wọnú ìràwọ̀ Libra lákòókò yìí. Àkókò ìjákòókò tó dára púpọ̀ fẹ́yìn tẹ̀ ń lò ìràwọ̀ yìí, látàrí pé àwọn nǹkan tí ẹ̀ ń ṣe ní iṣẹ́, ẹ máa ríre gbámú dáadáa láàyè bẹ́ẹ̀. Bákan náà sì rèé, ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín á túbọ̀ wọnú ara tá dánmọ́rán dáadáa. Ó wá dára kẹ́ wulẹ̀ gbajúmọ̀ títẹpá mọ́ṣẹ́ lákòókò yìí, kí ẹ sì jẹ́ kára yín yá gágá lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Ìyẹn máa bí kí ó result sí gbogbo ohun tí ẹ ń fẹ́ láàyè iṣẹ́ tàbí lórí ohunkóhun tí ẹ bá ń ṣe yìí. Ó sì ṣeé ṣe ní àkókò yìí kí ẹ fẹ́ gbájúmọ́ bí ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín bó ṣe tún fẹ́ dánmọ́, bó ṣe fẹ́ wọnú ara, tó sì jẹ́ pé ó dára púpọ̀ kí ẹ tún rí dájú pé gbogbo issue tó bá wà láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín, kí gbogbo ẹ̀ kó parẹ́ lákòókò yẹn, kí ìbáṣepọ̀ yín lè dùn, kó lè tòrò, kí ó lárinrin. Tó bá wá di ní Saturday tí ń ṣe August 9, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan ní ojú ọ̀run, ìyẹn full moon in Aquarius. Ẹ wá kíyèsára lákòókò yẹn, látàrí pé àwọn èèyàn tó rọ̀gbà yín ká, ọ̀pọ̀ wọn lè fẹ́ máa kanra bákan bákan, tó sì jẹ́ pé nǹkan lè pọ̀ lórí tẹ̀yìn náà tẹ̀ ń rò lọ́tún lọ́sì. Àkókò yẹn, jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ party alẹ́ pátápátá. Bákan náà sì rèé, tí ẹ bá ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú èèyàn lákòókò yẹn, ó máa bí àṣeyọrí dáadáa fún yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ọ̀rẹ́ yóò di olólùfẹ́ lójijì ní àkókò tí à ń sọ yìí. Ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ ìjà tàbí fanfà pátápátá lákòókò yìí. Tó bá wá di ní ọjọ́ Monday tí ń ṣe August 11, Mercury èyí tó ti wà ní retrograde, tó ti ń yí bírí sẹ́yìn látijọ́ 3, á bẹ̀rẹ̀ sí ní yí síwájú dáadáa bó ṣe yẹ kó lọ. Yíyí síwájú yẹn dẹ̀ máa wáyé nínú àmì ìràwọ̀ Leo, tó sì jẹ́ pé àkókò yẹn máa jẹ́ kí ẹ tún wá ní ìgboyà dáadáa láti lè ṣàlàyé ara yín, láti lè polówó iṣẹ́ yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí àwọn misunderstanding kéékèèké tí ó fẹ́ wáyé lórí ọ̀rọ̀ kan kíkan tí ẹ̀ ń ṣe lákòókò yẹn, bóyá láàrin èèyàn àtàwọn tẹ̀lé tó ń ṣe, ó lè jẹ́ láàyè iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn tó rọ̀gbà yín ká, ó ṣeé ṣe kí wọ́n nífẹ̀ẹ́ sí àwọn kan kíkan tí ẹ̀ ń ṣe, tẹ̀fọ̀pọ̀ lára yín rò kalẹ̀ tàbí tẹ̀ ń ṣe láàyè iṣẹ́, tí yẹn sì máa jẹ́ kí ìbáṣepọ̀ yín àtàwọn oníbàárà yín kí ó túbọ̀ dánmọ́rán sí dáadáa lákòókò náà. Ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ Tuesday, August 12, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus tòun ti Jupiter, wọ́n á jọ pàdé nínú ìràwọ̀ Cancer ní ọjọ́ náà, tó sì jẹ́ pé ìyẹn máa bí kí ìbáṣepọ̀ ẹ̀yin àti mọ̀lẹ́bí kí ó túbọ̀ gún régé, á bí kí àyíká lẹ́yìn kí ó wà ní ìrọ̀rùn. Àwọn ẹ̀yin gan lákòókò yẹn, kí ẹ gbélé, kí ẹ wà láyìíká lẹ́yìn, kí ẹ lọ àkókò àti ìgbà pẹ̀lú àwọn tó súnmọ́ yín àtàwọn tó ṣe é gbọ́jọ́ lólùfẹ́ yín. Ó sì dára púpọ̀ tó bá invite yín sí party lákòókò náà, ẹ lè lọ. Tó bá invite yín pé lágbájá wá jẹ ṣíàmà, kò sí wàhálà, ẹ lè lọ síbẹ̀, ibẹ̀ máa yẹ yín dáadáa. Kí ẹ má gbàgbé pé gbogbo àwọn event tá à ń mẹ́nu bà yìí, yàtọ̀ sí ti òṣùpá ràbàǹdẹ̀ àtòṣùpá tuntun, gbogbo àwọn nǹkan ta ló fẹ́ ṣẹlẹ̀ yìí kì í ṣe ọjọ́ kan péré la fi ṣẹlẹ̀ o. Látọjọ́ yẹn lọ sí iwájú lẹ́ẹ̀ máa experience àwọn nǹkan wọ̀nyí. Oòrùn àwáyí bírí wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo ní ọjọ́ Friday tí ń ṣe August 22 ní déédéé bí aago 9 kọjá 30 ìṣẹ́jú láṣálẹ́ nìyẹn máa wáyé.
Ní orílẹ̀-èdè Nàìjíríà tá wà yìí. Wọ́n á fi àkókò yìí kí gbogbo ẹ̀yin tẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo tẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé happy new season, happy new year, tòun ti happy birthday in advance fún gbogbo yín. Ẹ̀yin tẹ́ wá ń lò ìràwọ̀ ọ̀nà tó kọranyan Aries, gbogbo àkókò tí a fẹ́ fi ní ìràwọ̀ Virgo yìí, gbogbo àkókò tí ìràwọ̀ Virgo fi fẹ́ wá ń tà yìí, ẹ ní láti tún ṣe àríwòye sí àwọn nǹkan tí ẹ ti ń plan látijọ́ mẹ́ta, àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe ní iṣẹ́. Kẹ́ rí dájú pé ẹ balance ara yín, ẹ jẹ́ kí iṣẹ́ pọ̀ ju bó ṣe ẹ lọ, ẹ tapá mọ́ṣẹ́ ju bó ṣe ẹ lọ, kó má bàa ṣàkóbá fún ìlera ara yín. Ó wulẹ̀ dára púpọ̀ kí ẹ gbájúmọ́ṣẹ́, ṣùgbọ́n o kẹ́ kíyèsára kí ẹ má ní pé ẹ̀ ń finú tọ̀yàn rárá lákòókò yẹn. Ẹ má finú tọ̀yàn rárá lákòókò yẹn, kò dára, kẹ́ má bàa regret. Bẹ́ẹ̀ sì ló dára kí ẹ wulẹ̀ rí dájú pé ẹ gbájúmọ́ ìlera ara yín dáadáa, kí ẹ ṣètọ́jú ara yín, kẹ́ ṣèkí ara yín dáadáa lákòókò náà. Òṣùpá tuntun máa tún wá bó jáde lọ́jọ́ kejì tí ń ṣe Saturday, August 23. A máa ní new moon in Virgo. Àsìkò yẹn náà ń sọ fún yín pé ẹ gbọ́dọ̀ rí dájú pé àwọn nǹkan tí ẹ ń ṣe lójoojúmọ́, ẹ tún ní àríwòye sí tuntun lé lórí, kẹwòye sọ́nà tẹ́ tún lè gbà tí ẹ fi máa balance ọ̀rọ̀ iṣẹ́ àtọ̀rọ̀ lé rárá, kíkan má fèsì bí kan ju bì kan lọ. Ọjọ́ yẹn sì dára púpọ̀ láti fi bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun, láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun, láti fi bẹ̀rẹ̀ business tuntun. Nǹkan tuntun èyíkéyìí tẹ́ bá bẹ̀rẹ̀ lákòókò yẹn, á bí dáadáa fún yín lọ́jọ́ iwájú, á bíire fún yín lọ́jọ́ iwájú. Àgbáyé ìràwọ̀ kan tá a mọ̀ sí Venus tó ń jọba ẹwà, ìfẹ́ àti owó, ó máa kán lu ìràwọ̀ Leo, á bọ́ sínú ìràwọ̀ Leo ní ọjọ́ Monday tí ń ṣe August 25 ọdún tá a wà nú ẹ̀ yìí. Àkókò yẹn, ìrínisí yín á túbọ̀ jọjú dáadáa. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá ṣe ń ṣàlàyé ara yín, á dẹ̀ tó ṣe pá máa dùn máwọn èèyàn. Àkókò yẹn ní láti rí dájú pé ẹ̀ ń fi ẹnu ẹ fi ń polówó iṣẹ́ yín dáadáa, bẹ́ẹ̀ sì lẹ́ ń múra dáadáa tó ṣe pé tó bá ń rí yín, wọ́n á lè máa ní lágbájá yẹn la fẹ́ bá dòwò pọ̀. Business yín, kẹ́ rí dájú pé ẹ ṣàtúnṣe ibẹ̀ kíbẹ̀ dùn rí, kó gún régé dáadáa. Tó bá dibi tó lólùfẹ́, ẹnu dídùn yín, ọ̀rọ̀ sísọ yín, ó ṣeé ṣe kí ó bí kí ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín kó dánmọ́rán. Ẹ̀yin tẹ̀sí wà jẹ́ single, ó ṣeé ṣe kí ẹ pàdé ènìyàn tuntun tó ṣe é pé gbígbọ́ ọ̀rọ̀ yín lásán yóò jẹ́ kẹ́ni náà kí ó gba tiyín dáadáa lákòókò náà. A ṣe yín bí ìgbà pé kí wọ́n tún dá yín mọ̀ sí lórí ohunkóhun tẹ́ ń ṣe lákòókò yẹn. A ṣe yín bí ìgbà pé kẹ́ ṣàtúnṣe. A ṣe yín bí ìgbà pé kí ẹ tún dùn rí sí, káwọn èèyàn ṣáà dá yín mọ̀ pé lágbájá yìí ó mọ̀ nípa kinní, lágbájá yìí ló ń lọ yẹn. Gbogbo irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ lè fẹ́ wáyé fún yín lákòókò náà. Ṣùgbọ́n àkókò yẹn wá ní láti kíyèsára pẹ̀lú bí ẹ ṣe ń ná owó tí o kí ẹ ṣọ́ owó náà, kí ẹ má nánu àpà, kí ẹ fowó pamọ́ fọ́jọ́ iwájú, torí bẹ́ẹ̀ ní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Kí ẹ kíyèsára. Special advice wá leléyìí, extra advice tí a tún máa fún wa nínú oṣù yìí lélẹ̀, kí gbogbo wa tẹ̀lé, kí a mú lò kóṣù yìí lè dára. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó kọ́ran yẹn Aries, ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ ìfàǹfà pátápátá. Ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ ìbínú pátápátá, torí ìbínú àti ìfàǹfà yẹn bó ṣe ṣe pé ó fẹ́ lé oore dànù púpọ̀ nínú oṣù yìí o. Ẹ wá ṣe dáadáa kí ẹ lè rí dáadáa gbámú. Ohun tẹ bá ṣe báyìí lẹ fẹ́ kéré ẹ̀ nínú oṣù tá a wà nú ẹ̀ yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn fún títí oṣù kẹjọ August ọdún tá a wà nú ẹ̀. Ìfẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ iná tó kanran yan Aries, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ support wa, ẹ sa gbogbo ipá àtagbára yín láti rí dájú pé tò tá à ń ṣe yìí ó ń lọ káàkiri, àwọn èèyàn ń wò lọ́tùn lósì. Ẹ bá wa share rẹ̀ káàkiri. A tún máa ríra, a tún máa pàdé nínú oṣù kẹsàn-án, September, àti ọdún tá a wà nú ẹ̀ yìí láṣẹ Èdùmàrè. Èmi náà ni màmá wa bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màmá bá láṣẹ Ọlọ́run bá. Ire o.